ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس. أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون.
Alaikum salam. Alaikum salam. Àfẹ́kọ́. Ẹ̀ka díẹ̀ sí ẹ̀ka méjèèjì.
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين. بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ayé, ọba lọ́run. Bí èèyàn bá jọba láyé, ọba lòun jọba, ọba déwájú Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga yọ̀ wálẹ̀. Ọlọ́run ọba mi ọba rẹ̀ òun lọ́ba láyé, ọba gbogbo ayé, ọba gbogbo ẹ̀dá. Òun náà tún ní ọba tọ̀run. Òun ló wá dá wa wálé ayé yìí. Ìgbà tí àwọn bàbá wa àti ìyá wa tọ́lọ́wọ́n bá sọ wọn kalẹ̀ nínú àlìjánnà. Ọlọ́run ní ihbita minha jami'a
اهبطا منها جميعا
ba'dukum li ba'din aduwwun aduwwun.
بعضكم لبعض عدو
Ẹ máa lọ ẹ̀yin méjèèjì, ẹ bọ́ sórí ilẹ̀ ayé, ẹ lọ máa bára yín ṣọ̀tá ń bẹ̀. Fa imma ya'tiyannakum minni.
فإما يأتينكم مني هدى
Tí màná bá wá dé látọ̀dọ̀ mi, famani taba'a hudaya fala yadil.
فمن اتبع هداي فلا يضل ولا يشقى.
Ẹni ó bá tẹ̀lé mọ̀nà tí ń bọ̀ látọ̀dọ̀ mi Ọlọ́run ọba, la yadillu, kò ní sọnù, wala yashqa, orí bóòsì ní jẹ́ tiẹ̀. Kí wá ní ìmọ̀nà tí ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run tó ṣe wípé ẹni ó bá tẹ̀lé la yadillu wala yashqa, Ọlọ́run ní jẹ́mi àti yan sọnù, Ọlọ́run sì ní porí ibú ń tiwa. Kí ni ìmọ̀nà eléyìí tó jẹ́ tọ́lọ́run ọmọ ọba tó láàrẹ ga tọ́lọ́run ní ń bọ̀, tó ní wípé ẹni ó bá tẹ̀lé la yadillu, kò ní sọnù, wala yashqa, orí ibú sì ní jẹ́ tiẹ̀. Ọlọ́run ní jẹ́ nìkan ní wọ́n sọnù, àní sórí ibú. Kí ni nǹkan náà? Nǹkan náà ni wípé Ọlọ́run bá ní a máa lọ ilé ayé, kò fi wálẹ̀ lásán. Ní ìlàrè ìlàrè, ó ń gbé àwọn ìránṣẹ́ dìde. Àwọn ìránṣẹ́ tó wá ń gbé tó ń gbé dìde yìí, ó ń sọ tírà kalẹ̀ fún wọn. Ìmọ̀nà anú àwọn tírà yìí, òun gẹ́gẹ́ ni ìmọ̀nà àtọ̀dọ̀ Ọlọ́run. Òun lè yá máa tẹ̀lé tí kìí fi sọnù. Òun lè yá máa tẹ̀lé tí kò fi ní sórí burúkú. Ìyẹn lọ́lọ́run bá fi wá jẹ́ kí A mọ àánú lórí wa pẹ̀lú wípé àwọn tó gbélé ayé kódà síwájú ká níbà Muhammad sallallahu alaihi wasallam kó tó dé, Ọlọ́run àbò fi wọ́n lẹ̀. Ìmọ̀nà rẹ̀ tó lọ wọ́n máa fi ránṣẹ́ tó bá dé ẹni ó bá tẹ̀lé òní sórí burúkú. Ọlọ́run ọba tó láàrẹ̀ ga ó sọ̀kalẹ̀ ó fi ránṣẹ́ sí wọn. Ìyẹn ló gbà lérò nígbà tó ní wa laqad atayna.
ولقد آتينا موسى الكتاب.
Wa laqad atayna Musa al-kitab.
ولقد آتينا موسى الكتاب.
Wa laqad atayna Musa al-kitab.
ولقد آتينا.
Wa laqad
ولقد آتينا موسى الكتاب.
wa laqad atayna Musa al-kitab.
ولقد آتينا موسى الكتاب.
Ọlọ́run ní dájúdájú lójú wa lámọ̀ ipé ní èdè Lárúbáwá tàbá ti rí kọ́dí, iṣẹ́ kí ni wọ́n ṣe? Iṣẹ́ kí ni? Ààrí tí ìsọsẹ́ tí wọ́n ń ṣe ẹ̀ ṣe bí ọmọ ilé kéwú. Àwọn àbẹ́rẹ́ pé fíìlì wo lọ tẹ̀lé? Ẹ ti wá ń sọ ẹ létí ìsọ̀túnmọ̀ rẹ̀, ẹ tí mọ fíìlì tó tẹ̀lé. Àwọn wípé fíìlì wo lọ tẹ̀lé? Tó bá yẹ pé fíìlì tó tẹ̀lé mùdọ́rì ní, ó ní túmọ̀ mẹ́ta. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Kí lálá àkọ́kọ́? Ìjà sáré sí mùrọ́jà, kí lálá àkọ́kọ́? Taksir. Kí lẹ́lẹ́kejì? Taqlil. Kí lẹ́lẹ́kẹta? Tahqiq. Tahqiq. Tahqiq náà bẹ́ẹ̀ nù túmọ̀ mùdọ́rì ó wà ń bẹ́ẹ̀ o. Tahqiq. Qad ya'lamu Allahu al-mu'awwiqina minkum. Kìí ṣe taksir, kìí ṣe taqlil. Hadha tahqiq. Ṣùgbọ́n tó bá wá ṣe kéfì ní máa dí òun ló tẹ̀lé. Wà máa dí yà àfààlì máa.
وماضي الأفعال ما قد.
Ó yà máa kọ́ débú ní yá. La ilaha illallah. Wà máa dí yà ilẹ̀ àfààlì máa kọ́ débú ní yá. Níkọ̀ rẹ̀ lọ́rọ̀ létí.
وماضي الأفعال ما قد بنيا في المضارع يدي.
Rárá o, rárá o. Yẹ̀lí lámkà yá ṣá mọ́ orí pé nínú kọ́ ló parí ẹ̀. Sọ ibùkà àyíká kí
وماضي الأفعال ما قد بنيا.
Ah, Ọlọ́run.
وماضي الأفعال ما قد بني، وماضي الأفعال ما قد بني.
Ilẹ̀ àfà. Ah, Ọlọ́run ṣàánú wa o. Àkọ́jọ́ àgbé lé bíbí jẹ́ ẹ̀bá ní kùrà àti rẹ́sì sínú. Ọya, àwọn tí wọ́n sẹ̀kọ́ ni.
وماضي الأفعال ما قد بنيا.
Ọya, parí ẹ̀.
وماضي.
Ah, kéré kéré. Ọlọ́run ṣàánú wa. Ká má bà bá lọ́wọ́ ná fíìlì wo lọ́wọ́ tẹ̀lé kálíbà mọ́ pàtàkì tọ́nà sọ́ndì. Irú fíìlì wo ni? Fíìlì wo ni máa dé tí máa jí bá wá tẹ̀lé báyìí a máa ní ìtumọ̀ méjì. Kí lálákọ̀ọ́kọ́? Tawhid gẹ̀ rárá o. Tahqiq. Ẹlẹ́kejì ńkọ́? Òsìt nasita taqrib taqrib. Ẹ máa ṣe mọ̀lọ́jà kéwú ẹ̀yìn àfá tó yẹn jẹ kọ́kọ́ bí ní náà. Walaqad atayna Musa al-kitab.
ولقد آتينا موسى الكتاب.
Ọlọ́ni dájúdájú tahqiqu ni ẹ dájúdájú ó wá fi àwọn nǹkan mẹ́ta ó fi kàn pa tàbí ká ní mẹ́rin. Ó fi láàmù kan pa láàmù ibtida àtàwọn kan láàmù tahqiq tí wọ́n pè ní láàmù tawti'ati lil qasam, ó fi kàn pa ó di mélòó? Ó di ní. Ó fi ìbúra ó fi kàn pa ó di mélòó?
Ó di méjì. Ó fi kọ́dí, ó fi kàńpá, ó di mélòó? Ó fi jumla ismiya rárá, jumla fìlíyà lélẹ̀ mẹ́ta ni. Walaqad atayna Musa al-kitab.
ولقد آتينا موسى الكتاب.
Ọlọ́run ní dájúdájú àwọn Ọlọ́run ọba, kí ló dé tí ń fi ń kàńpá? Sẹ́nìkan ń bẹ tí ó sọ pọ́lọ̀ nǹkan ló fà lẹ́bùn Musa ń tira. Ṣùgbọ́n tó bá mú Ọlọ́run ọba kàńpá, ó yẹ ká wò wípé kí ló dé, ó yẹ ká kẹ́fìn kankan ń bẹ̀. Téèyàn bá wo àrà tí Ọlọ́run ọba àtàṣírí tó tú fún wa nípa àwọn ọmọ Israel, nípa orí kunkun wọn sọ́lọ́run, orí kunkun wọn sí àṣẹ Ọlọ́run, agídí wọn láti tẹ̀lé tọ́lọ́run ọba tó láàrin gà yóò mọ̀ òpé sọ́lọ́run ọ̀sọ́ tí a kalẹ̀ fún àmọ́ Ọlọ́run bò tí ẹ̀rọ jíṣẹ́ sí wọn ni. Bọ́yá tíra dé, kò sẹ́ni tí ó ṣàlàyé rẹ̀ fún wọn. Abẹ́ tí ń jíṣẹ́ fún wọn wá mú tíra lọ́wọ́, àbí kí ló fà tọ́rọ wọn fi lè tó wà? Ọlọ́run ni wọ́n sọnù fún orí àti ẹ̀mí ara wọn ni, àfi wọ́n lẹ̀ lẹ́ni tí ó máa tààrà rà. Torí pé tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá délé ayé tí ọ̀bá rẹ̀ ni, tí ọ̀bá rí mọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, yóò tẹ̀ ara rà. Qul anad'u min dunillahi ma la yanfa'una wala yadurruna.
قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا
Wa nuraddu ala a'qabina ba'da idh hadana Allah.
ونرد على أعقابنا بعد إذ هدانا الله.
Kalladhi istahwathu ash-shayatinu fil ardi hayran.
كالذي استهوته الشياطين في الأرض حيران له أصحاب يدعونه إلى الهدى ائتنا.
Qul inna huda Allahi
قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين.
wa umirna. Tàbá ní ká wọnú àyà yẹn lọ, yóò mú wa kó bí tá a wà. Ṣùgbọ́n àyà yẹn ó ṣe tafsiru àyà tá a fẹ́ tú. Àkíyèsí tá a fẹ́ pa wá, àyà yẹn ti tú. Téèyàn bá wálé ayé yìí tí kì í bá ṣe ìmọ̀nà tọ́lọ́wọ́n ọba ló dìrọ̀ mọ́. Lahu ashabun yad'unahu ila al-huda kalladhi istahwathu ash-shayatinu fil ardi hayran. Téèyàn bá wà láyé, àwọn èṣù inú èèyàn ó máa fàyàn pé kéèyàn máa bọ̀ wá sọ́dọ̀ àwọn. Èṣù tàlìjànú náà máa fàyàn pé kéèyàn máa bọ̀ wá sọ́dọ̀ wọn. Àwọn ènìyàn kó dúró pé àwọn máa jíṣẹ́ Ọlọ́run fún àwọn náà tún máa pè ọ́ pé ọmọ àbọ̀ ó ní mọ̀ ètò ṣe. Ọlọ́run bọ̀ wá fẹ́ jẹ́ kálá máa rí wọ́ dàrú. Àwọn tí wọ́n bá sọ fún yín pé làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn ti tó láti gáìdì èèyàn, wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́. Ọlọ́run fẹ́ jẹ́ wá gbé ìmọ̀nà wa lórí pé kí ni làákàyè wa ń sọ fún wa, kí ni ìròrí wa ń sọ fún wa, kí la kà lórí íńtánẹ́ẹ̀tì, kí ni wọ́n rí lórí fóònù, kí ni wọ́n sẹ́ndì sí ní gúrùpù. Rárá. Ọlọ́run ní àwọn ọmọ Israel, anábìta arán sí wọn ni Musa, a ní ọlọ́mọ pàálọ́ fún wọn. Walaqad atayna.
ولقد آتينا موسى الكتاب.
Ọlọ́run ní anábì wa Musa ta arán sí wọn, èyí tí ó fi fi wọ́n mànà ó ní tírà Ọlọ́run. Ẹ dákun, ẹ já kẹ́kọ̀ọ́ kan mẹ́rin, ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ mẹ́rin tó ní agbára. Anábì Musa irú èèyàn wo? Irú èèyàn wo? Anábì Ọlọ́run. Ọlọ́run wá rán sáwọn èèyàn pé kí ó lọ jíṣẹ́. Ìgbà tó tún wá fẹ́ lọ jíṣẹ́ pẹ̀lú kọjá nábì, ó tún wá gbé tí àlè lọ pé iṣẹ́ tó máa jẹ́ tó bá wà nù tí àyè. Ìrùpá gbọ́ mi yé. Anábì Ọlọ́run kọ́kọ́ ní iná kò lè parọ́, kò lè ṣàbòsí. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run bò fi ilẹ̀ pé lọ máa gáìdì àwọn èèyàn fún ara rẹ̀ pẹ̀lú jíjó lódodo rẹ̀, pẹ̀lú jíjó èèyàn rẹ̀. Ọlọ́run tó wá gbé tí àlè lọ. Tó yẹ pé tíra yẹn òun kọ́ ló ní, Ọlọ́run ọba ló ní.
Wa katabna lahu fil alwahi min kulli shay'in maw'izatan wa tafsila.
وكتبنا لهم في الألواح من كل شيء موعظة وتفصيلا.
Wa tafsilan li kulli shay'
وتفصيلا لكل شيء.
fakhudha bi quwwatin wa'mur.
فخذها بقوة وأمر قومك يأخذوا بأحسنها. سأريكم دار الفاسقين.
Sa'urikum daral. Ọlọ́run bá tó láàrẹ́ ga, ó ní katabna lahu fil alwah nínú àwọn wàlá, Ọlọ́run ní akọ min kulli shay'in maw'izah, wáàsí tí ọlọ́ máa ṣe, Ọlọ́run láàkọ́ kalẹ̀ fún. Bí mo wà lónìí tí mo jẹ́ ra bẹ́ẹ̀ náà ẹ àjọta níbi ìfẹ́ ṣe ìjírá tafsiru nù. Wọ́n ní kọ́ máa lọ, àwọn kan wá dóòtẹ̀, wọ́n là nábì ò ní lọ. Ọlọ́run wá sọ fún ànábì pé kọ́ káyà sí ìlú wọn. Bó ṣe káyà sí ìlú wọn báyìí, gbogbo wọn kan sùn lọ ni. Ọlọ́run sọ fún ànábì kọ́ káyà sí ìlú wọn. Yàtí báyìí Ọlọ́run fún náà kàlẹ́ kọ́. Mo wá wò pé ah, jíò làwọn aburú yóò tó wá kú láwùjọ. Nílọ lẹ́yìn ni ó lẹ́yìn lásàrì lónìí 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 olónìí. Wọ́n ní Ọlọ́run ní ká ànábì ọkáyà sí ìlú kéèyàn mọ́ mọ́ parọ́ mọ́lọ̀ ní tí ó sínú Al-Qur'an, tí ó sínú hadith. Yọ Ọlọ́run ní kọ́ yá káyà sí ìlú wọn. Bó ṣe káyà sí ìlú wọn báyìí, wọn kà sùn lọ ni. Ànábì bá ń lọ. Ẹ ní rí inú ẹ bá ilé rí inú tí àwọn Áfíríkà lọ́pọ̀. Olórí ọ̀rọ̀ ni o, àwọn kẹ́kẹ́ ń bẹ kò sínú tí àwọn alárúbáwá tí ọmọ Áfíríkà ní mọ́ wà. Kò sínú Al-Qur'ani, kò sínú hadith. Ṣùgbọ́n àwọn ọmọ Áfíríkà ní wọ́n mọ̀rún tí àtàwọn ó ṣe táwọn fi wá nǹkan jẹ. Irun tí ọba tí wọ́n fi wá nǹkan jẹ náà wọ́n kọ́ ọ́nú ẹ̀. Ọlọ́run rán Mùsá ń ṣẹ́. Mùsá tó ránṣẹ́ olódodo ni, ẹni tó ṣe fọkàntán ni, olùbẹ̀rù Ọlọ́run ọba ni, olùpáyà rẹ̀ ni. Síbẹ̀síbẹ̀ ó gbé tí àti ìdíṣẹ́ lè lọ. Lóyún bí tẹ́ bá ti ń gbọ́ wà sí, tó bá jẹ́ pé tí wọ́n ń sọ fún yín kò sínú Al-Kùránì, sọ fún pé tíra àwọn olẹ́bí ń bá wa sọ̀rọ̀. Àwọn anábì Muhammad sallallahu alaihi wasallam òun ló dájú náà anábì ọlọ́ kí ló tọ́lọ́run tó ṣẹ̀ṣẹ̀ sọ Al-Kùránì kalẹ̀? Pẹ̀lú sọ pé kọ́ lọ máa gáìdì wa pẹ̀lú díjẹ́ èèyàn dáadáa ẹ̀ òkú ní gáìdì wa síbi kàfi bí tó bá dáa. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run tó wá mọ̀mọ́ sọ tí a kalẹ̀ fún. Tọ́lọ́run bá lè máa sọ tíra kalẹ̀ fáwọn òjíṣẹ́ wípé má sọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ tèmi ni ọ máa sọ. Má ṣe wáàsí tirẹ̀, wáàsí tí ń bẹ nínú ìwé mi, tíra mi ni ọ máa ṣe. Gbogbo àfáà tó bá lóun ti ṣe àwọn ànábì Ọlọ́run, tí ó bá ti fi tí ń bẹ nínú Al-Kùránì sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ àwọn èèyàn nù. Torí wáàsí olórin ìyádùn níyà, ìyádùn níyẹ, àwọn èèyàn àwọn sí ìyádùn níyẹ, wọ́n ó sì ṣe ìyádùn níyà tí ojú awẹ́ ojú fọ́nrán kíṣẹ̀tì kó sì fi tán. Ìyádùn níyẹ bí wọ́n bá káyà Kùránì wọn ò ní tú. Ẹlọ́dọ́ ọgbà wọn wà sí ẹmọ́ gbọ̀n wọn à ní káyà Kùránì kan tú, ó tú orin. Orin wọ́n máa tú. Orin yàtọ̀ sí Al-Kùránì o. Èèyàn máa ń fi orin tó bá bá làákà ìmú gbé Al-Kùránì lẹ́sẹ̀. Tó bá bá làákà ìmú, kìí ṣe orin gan. Eléyìí tó bá bá làákà ìmú ń bẹ́ẹ̀ ní tí mùsùlùmí fi ń sọ̀rọ̀ tí fi ń sòdodo, ní tí mùsùlùmí olólù omi sì wáyé Kùránì mashghalatun
كل العلوم سوى القرآن مشغلة إلى الحديث وعلم الفقه في الدين.
illa al-ilmu ma kana fihi
العلم ما كان فيه قال حدثنا، وما سوى ذاك وسواس الشياطين، وما سوى ذاك وسواس الشياطين.
qala haddathana wasu shaya wa ma siwa dhaka was. Nínú àwọn orin tí a fi tì sí mọ́ Ṣáfì inú wọ́n ni kullu ulumi, gbogbo ma gbogbo àtẹ́lẹ́tẹ́ nǹkan sùkú, àtẹ́lẹ́tẹ́ nǹkan lágbọ́lé, àtẹ́lẹ́tẹ́ nǹkan àwọn ọmọ síwá ní Kùránì mashghalatun.
آن مشغلة.
Ẹ máa wo ẹgbọ́n nǹkan tó sọ dáadáa, ẹ dákun ẹ̀yà tí ilẹ̀ yóò yẹ ojú ẹ̀yìn tẹ́ mọ́ máa ti dáadáa, àtàwọn jẹ́ ń kọ́lé, àtàwọn jẹ́ ń tẹ̀lé ojú ẹ̀. Ó ní gbogbo ọmọ tó bá yàtọ̀ sí Al-Qur'ani mashghalatun yóò kẹ́ pa ìrojú báyẹn lásán. Tó bá ń wọ̀ kí gíráfù míì, tó fẹ́ ṣe gíráfù, tó bá mọ gíráfù dáadáa, Nígbà wọ́n tún gbé máàtì kalẹ̀ tán, wọ́n tún nìkan fọ́dà. Wọ́n tún fọ́dà. Abstract tún wà, ó parí. Ó wà wọ́ kẹ̀ títí. Wọ́n tí wọ́n bá gbé gíráfù mi wà báyìí, mo ní wo tó ní gíráfù nígbà tẹ́ ẹ̀kọ́ ní ebi máa ń ebi ìkẹ̀tẹ́ máa ń dùn yẹn ní wọ́n ń gbé gíráfù. Bó lọ ṣe tó ojú àwọn ìwé tó ṣe ní gíráfù.
العلوم سوى القرآن مشغلة.
Kùránì mashghalatun. Gbogbo ọmọ tó bá yàtọ̀ sí Kùránì, Ọlọ́run onímọ̀ kò sí Kùránì lọ́dọ̀ ẹ̀. Ọkọ̀ ìrojú bá rẹ̀ lásán. Ẹwẹ́ nìkan tó yẹ kí gbogbo wá sí ti ń ṣe láti bẹ̀rẹ̀ àwẹ̀ ní fi ń takò sílámù, bí ọba takò jáàbù yóò takò rúgbọ̀n, ó sì ń pẹ̀lẹ̀ ẹláàfà, ó sì jẹ́ mùjíbò di ilé kí. Ṣùgbọ́n ẹ̀ ní rí pé kò ní tú Kùránì, kò àti ó sí Kùránì lẹ̀ torí pé yóò bí sí ìwákú àti ọmọ wákàtí. Ẹni tó bá máa wá mà tí ò ní ká ìrojú bá tí ó rèrè ń bẹ̀ ilal hadith
إلا الحديث وعلم الفقه في الدين، إلا الحديث وعلم الفقه في الدين.
lẹ́yìn Al-Qur'ani, àgbọ́yẹ̀sìn lọ́kàn, hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tá bá ti mú hadith ká sì mú àgbọ́yẹ̀sìn, ìyẹn ló lè máa mójútó tó ní bísí pẹ̀lú tí ò ní sí ọláǹfààní. Kẹ́nìkan lóhun ní máa kọ́ mọ́ lè sọ wípé qala haddathana, kò sí mà lọ́dọ̀ ẹ̀. Al-ilmu ma kana fihi.
العلم ما كان فيه قال حدثنا،
Ṣé bí tó bá fẹ́ sọ̀rọ̀ ó lọ́lọ́run bá wí, níbo ló ti wí? Tó bá fẹ́ sọ̀rọ̀ ó lànàbí wí, níbo ló ti wí? Ìgbà tí ó bá ti sí Ọlọ́run wí, ànábì wí ń bẹ̀ kìí sí mà. Fàmá sí wà dákà wá
وما سوى ذاك وسواس الشياطين، وما سوى ذاك وسواس الشياطين.
sóṣàyàtìní wà dákà wá. Eléyìí tó bá ti yàtọ̀ sílé yùn ròyìnròyìn èṣù, ròyìnròyìn èṣù yóò sì ká ìròjú bá wọn èèyàn. Àwọn èèyàn wá mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ ju tọ́lọ́wọ́n bá wí lọ. Àwọn ọmọ wà lọ ilé kéwú, wọ́n ní ẹ̀sìn wà límọ̀ wọn ní mọ̀ Kùránì lẹ́yìn àṣì àtisáwọ́ wọn. Wọ́n wà lọ bẹ́ẹ̀, wọ́n jáde dàjí náà, wọ́n tún ní mọ̀. Gbogbo máa dà wọn ọkọ̀ wọn ní pàlù Kùránì, wọn ò ní máa kí wọn ò ní máa tún. Àwọn náà làwọn èèyàn wá gbà kí wọ́n lọ lé kí wọ́n wá gbé tàfsírù wájú tọ́lọ̀wọ̀n wí tá ànábì òun wọ́n mọ̀ wá wí fáwọn èèyàn. Wọ́n tó Al-Kùránì sámẹ́là, wọ́n tún sáǹkárá, wọ́n tún sí nǹkan kan. Walaqad atayna Musa al-kitaba.
ولقد آتينا موسى الكتاب.
Ṣé ẹ̀rí gbogbo tá a kọ́kọ́ sọ, àfi yẹ̀nà, àfi yẹ̀nà. Tẹ́ẹ̀mọ́ tí wọ́n kíyàn yẹ̀nà? Ẹni tí bá ń yẹ̀nà kí ló fẹ́ ṣe? Ẹni tó bá ń yẹ̀nà kí ló fẹ́ ṣe? Àwọn fẹ́ gbàbí kan kọjá. Ibi tí èèyàn bá fẹ́ gbà kọjá tó bá dí, èèyàn wà kọ́kọ́ yẹ̀nà kíyàn lè kọjá rọrùn. Wọ́n ní yẹ̀nà, ó ń yẹ ọ̀nà tí ó gbà kọjá. Torí ta bá ní Ọlọ́run sọ tírà kalẹ̀ fún Ànábì Mùsá, tá a wá ń lọ àtú rẹ̀, kí ló sọ tírà kalẹ̀ fún? Kí ló lè tó fi ń fún Mùsá ń tírà? Ṣé bó ti sọ́dọ̀ Ànábì Ọlọ́run bí ò lè parọ́? Ṣé báwọn Ànábì Ọlọ́run bá wọn lè ṣàṣìṣe? Kí á lè tó tún sọ tírà kalẹ̀? Torí kẹ́ ẹni wọ́n bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀, tó bá fẹ́ darí wọn, tó bá fẹ́ gáìdì wọn, àfi kó fi tọ́lọ́run sọ kalẹ̀ bá wọn sọ̀rọ̀. Tóró nǹkan ló dá wọn, Ọlọ́run ló dá wọn, kìí ṣe wọn ló dá wọn. Kò sì lè mà wọ́n bí ẹni ó dá wọn. Tó bá lọ àdámọ́ ilé ìtọ́lọ́wọ̀n bọba tọ́lá rẹ̀ ga fún níjọ́ mi ò lè sọ àwọn èèyàn. Ànábì Muhammad wọ́n ti lọ ogun rí. Tánàbí sallallahu alaihi wa sallam àti ẹ̀sìn wípé ogun yìí àti kọ́ńkà àwọn kèfèrí. Ní wọ́n bá sì kó àwọn kèfèrí tó kún wọn bá kún wọn lẹ́rú. Ẹgbẹ́ yàn bá lẹ́rú wọ́n wà pín ìjọba bá délé. Ẹ̀yẹ ẹ̀rẹ̀ tí wọ́n bá yín roko, ẹ̀rẹ̀ tí wọ́n bá máa ṣe ń gbogbo ẹ̀ bí wọ́n ṣe ṣe láàrin ara wọn nù. Ọlọ́run bá bá nábì wí lórí ẹ̀. Ma kana li nabiyyin an yakuna lahu asra hatta yuskhina fil ard turiduna arada ad-dunya wallahu yuridul akhirah. Ah, kò sílẹ̀ kí kàtọ́ ní kí ni.
ما كان لنبي أن يكون له أسرى حتى يثخن في الأرض، تريدون عرض الدنيا والله يريد الآخرة، والله حكيم.
Ọlọ́run ní ọ̀lẹ́tọ̀ọ́ kí n pera rẹ̀ lánàbí Ọlọ́run, ń pera rẹ̀ lánàbí ọwá ń kọ́wé èèyàn lẹ́nu mélòó lẹ́ ti pánu wọn. Táwọn kèfèrí mi bá lọ rí fọ́ọ̀sì wá tí wọ́n ti máa wọlé ìsọdọ̀ tí wọ́n ti mọ gbogbo ojúlé àtọ́jú náà yín tí wọ́n ti mọ gbogbo àwọn ní ó fún kèfèrí lọ́wọ́ pa yín dànù. Àwọn ní ó fa àwọn yòókù wọn lọ́wọ́. Àwọn èèyàn jọ tán Ọlọ́run ẹlẹ́fẹ́ mú wọn lẹ́rú, ẹ wá rò pé wọ́n fẹ́ràn yín dọ́kan. Ẹ kọ́kọ́ pa wọn dáadáa, àwọn tí ó kù nú wọn, wọn à ní ronú páwọn tí ẹ fẹ́ jà dépòdépò pé wọn àwọn ọ̀rẹ́ nìkan connect against you. Ọlọ́run nílé ayé ní ń wò yìí, kànábì ní bá wí o. Ẹ ń fẹ́ lé ayé, tí ẹ bá fẹ́ lé ayé kí lẹ fẹ́ lẹ́rù sí, ẹ̀yin ò lè dá sí ara yìí sí. Ṣùgbọ́n wallahu yurid.
والله يريد الآخرة.
Ọlọ́run ní ọ̀run lòun fẹ́ ń tó wọn, ọ̀run lọ àti yán àjọjọ pàdé o. Tó bá rí bẹ́ẹ̀, afún Mùsá ní tírà. Nítọ́lọ́run fẹ́ jẹ́ oyin wà ń bẹ̀ ni wípé èyí ń sọ pé òun fẹ́ jí sí Ọlọ́run pẹ̀lú nǹkan mi yàtọ̀ sí tírà Ọlọ́run. Tá a bá ti wá mú tírà tọ́lọ́run bá fún Mùsá, ó kù àlàyé tí Mùsá bá ṣe lórí tí àwọn ní ẹ̀là máa ń pè súnà. Tí wọ́n bá ti ń súnà ní nǹkan, ìtumọ̀ rẹ̀ ni pé àlàyé tẹ́ni Ọlọ́run fi ṣẹ́ rán tó ṣe lórí ntọ́lọ́run fi rán. Kí ẹ ṣe pé tí ń jẹ́ súnà ni súnà tí ó bá ti sọ̀rọ̀ àyàn, tí ó pàtàkì, tí ó le, tí Ọlọ́run ní jẹ́ èèyàn yà tí èèyàn bá ṣe ń kọ́. Eléyẹn táàmù kan nìyẹn lọ́dọ̀ àwọn kan nínú àwọn onímọ̀, táàmù terminology lásán lọ́dọ̀ àwọn kan sì ní. Eléyìí tó jẹ́ lẹ́rà ni wípé súnà ní àlàyé ìtọ́lọ̀ fi rójíṣẹ́. Wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzzila ilayhim.
وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم.
Ọlọ́run ní aṣọ súnà kalẹ̀ fún ẹ torí kọ́lọ̀ lọ́sọ̀ súnà kalẹ̀ kó lè bá àrọ́ Ọlọ́run, kó lè jẹ́ pé pẹ̀lú súnà yẹn ń tọ́lọ̀ ń sọ kalẹ̀ fáwọn èèyàn tí sàlùkùránì ó lè mọ̀ ṣàlàyé ẹ̀. Àyàfi ká gbọ́ ń tà ń sọ yíyé dáadáa látò mọ pàtàkì tírà Ọlọ́run ti ń bẹ lọ́wọ́ wa. Ìdí tírà Ọlọ́run ọba nìmọ̀ná wà. Wàlàkọ́dẹ̀ Ọlọ́run wá ń kàn pa kálíbà pọ́s tàbá débẹ̀ ká dúró ká ronú sí kí ló dé fi ń kàn pa, kálíbà rí àṣírí ẹ̀kọ́ tó fẹ́ jáde mú bẹ̀. Ẹ wá mọ̀ wọ́n nígbà wọn bá tẹ̀síwájú ẹ̀tọ́ rí nǹkan tí ó tó tẹ̀lé.
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل.
Ọlọ́run ní afá ànábì wa Mùsá afún tíra, tíra tí ó fi máa darí àwọn ènìyàn, tíra tí ó fi máa júwe ọ̀nà fáwọn ènìyàn, tíra tí ó fi máa yẹ̀nà, tí ó fi máa lànà fún àwọn ènìyàn. Tẹ́ pé ọ̀nà tó bá ti bẹ̀ yẹ̀, tó bá ti bẹ̀ là, tó bá ti bẹ̀ mú wọn gbà ọ̀nà ni. Gẹ́gẹ́ bá ló sì wá máa sọ fáwọn àfáà tí máa ń ṣe wáàsí fún wa pé kí níbi tẹ́ wí òun lọ́wọ́ àánú Kùránì. Hadith wo lọ sọ bẹ́ẹ̀? Àbá àtẹ bá sọ fún kí bọ́ lọ́wọ́ àánú Kùránì tó bá ti dagídí ilẹ̀ mọ́bẹ̀lẹ́yìn lọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn mọ́bẹ̀lẹ́ lọ́wọ́ rẹ̀ máa. Ó ti mọ̀ pé dúrọ́tù náà ṣe náà ó ti fi pààrọ̀ Kùránì. Dalailul Khairati, Dalailul Khairati, ó ti pààrọ̀ Alùkùránì máa yàn lọ́wọ́. Ọlọ́run ló mọ iye dàlẹ́lù tẹ́lómi ti kà ní ayé kọ parí Alùkùránì. Ṣùgbọ́n Dalailul Khairati kí ni wọn nù? Gbogbo àwọn alálàáfà àti ọmọ nínú Alùkùránì ju Yásìn lọ ìdáwákà wọn àlè Alùkùránì bá ń sọ̀rọ̀. Bí wọ́n bá ti wá bá ń sọ̀rọ̀ tí wọ́n lọ́lọ́run tó fi kíní kan bí wọ́n lè ké bọ́ lọ́wà. Tó bá ti wá sọ bí ọ wà fún ọ, Ọlọ́run bù wọ́n láti rí wọ́ owó kọ́ra nóbùkùrà. Ọ wà lọ wò pé ṣètùmọ̀ tó sọ ń sọ bá ń tí nóbùkùrà ní túmù. Torí ó tó lè sọ̀kọ̀sọkúsọ fún ọba wọn. Àdánwò ní á Ọlọ́run ọba ọkọ̀ ájò, Ọlọ́run ọkọ̀ ájò, kọ́dọ̀ Ọlọ́run gan ní aṣáájò nínú bolo ti wù. Irú ájò wo? Irú ájò wo ló ní á ṣe, níbo ló ti sọ? Tàbá sì gbé kìíní yọ kọ́ọ̀tù.
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم
Tá a bá gbé yóò kọ́ọ̀tù kìíní tó Fún ní nọ́mbà Said.
وأيدناه بروح القدس. أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون.
Ẹ pé ẹni mọ̀ sí tafsiru lọ́wọ́ pé kó máa bọ̀. Ọlọ́wọ́ bá mi ọba dáadáa ọlá fún Musa ń tíra. Sáàtì mọ̀túnmọ̀ tọ́lọ̀ wá ń sọ báyìí. Kí ni ìdí tí fi ń kàn pápọ̀ fún Musa ń tíra? Kí ni tó fẹ́ pàkíyèsí wa sí níbi fúnfún Musa ń tíra? Kí ni kan náà? Kí ni? Gbogbo tí mo sọ látàárọ̀ nù lórí Ọlọ́run. Kí ni? Wípé tí ó lọ máa fi báwọn èèyàn sọ̀rọ̀ tí ó fi wọ́n mànà Ọlọ́run ọba fún un. Eléyìí tí ó máa jẹ́ òye wa wípé béèyàn bá fẹ́ fáwọn ènìyàn mànà, kí ni ó máa fi bá sọ̀rọ̀? Tírà Ọlọ́run Al-Qur'an ìta ń sọnù. Òun ni o, kìí ṣe wípé a ti dé àti wá dé báyìí káwà máa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀dọ̀ gbogbo tá a bá ti wí Ọlọ́run rán sí. Àwa irú wa yọ́ máa sọ̀rọ̀ ẹ̀tù máa yiri ẹ̀wò. Àwa ń bí wàlímọ̀ kan ní wàá gbà àfà kan lẹ́kọ̀ọ́. Ah, ẹ tètè pa kí ni la ilaha illallah. Ó ti pẹ́ jù, ó ti tó 30 minutes.
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل.
Ọlọ́run bàbá tó láàrẹ́ ga ọlá fún ànábì wa Mùsá ń tíra. Wa qaffayna min ba'dihi bir-rusul. A tún wá mú àwọn ìránṣẹ́ wa míì, a tún fi tẹ̀lé lẹ́yìn ẹ̀. Àwọn ìránṣẹ́ wa tó tún tẹ̀lé Ọlọ́run bàbá tó láàrẹ́ ga látara àánú pé àfẹ́ fọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ̀ kó máa táràrà nù àmì. Ọlọ́run a tún fi wọ́n tẹ̀lé. Ọya.
وآتينا عيسى ابن مريم البينات
Wà ayyadnahu.
وأيدناه بروح القدس.
Ọlọ́run ní Ìsá ọmọ Máríyàmà náà ara wọn náà ń ṣẹ́ àníkù náà kà máa lọ. A fún ní àwọn ẹ̀rí tó hàn dé. A fún Ìsá ọmọ Máríyàmà náà ta tó ránṣẹ́. Ṣé bí Ìsá ọmọ Máríyàmà ìbọn náà rà lọ́lọ́run ti ẹ̀gbà dáhùn. Tó ń bá dá àárín àwọn ènìyàn, gbogbo tó bá sọ yẹ kí wọ́n máa dáàbò wọn nígbà. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run tó là tó fún láwọn ẹ̀rí tí ó máa jẹ́ ǹsọ. Nínú tó tóbi nínú àwọn ẹ̀rí tọ́lọ́run ọba ọba tó láàrẹ́ gẹ́ fún bá a bá kàlọ́ tá a kábọ̀ àgbọ̀dọ̀ mọ́kà Ìnjílù mọ́. Ìrùpàlà yìí mi wa tá a bá kà lọ á padà mẹ́nu bá wọn. Ṣùgbọ́n bàbá wa kà lọ tá a bá kà bọ̀ á kà Ìnjílù mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kódà tẹ bá padà sínú àwọn súwárù Al-Qur'an, ẹ rí wípé Ìnjílù ó máa ń ṣáájú kó tó máa ka àwọn bàyìnà tó à ń jókòó dìde à ń ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Idh qala Allahu ya Isa ya idh qala Allahu ya Maryama idh qalatil malaikatu jàre ya Maryamu inna Allaha yubashshiruki bi kalimatin minhu ismuhu al-masihu Isa ibn Maryam wajihan fi dunya wal akhirah wa minal muqarrabin.
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى بن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين.
Ọmọ pẹ̀lú. Ọlọ́run bá ń sọ fún Màríàmà ìyá Ìsá pé ọmọ ń bọ̀, ọmọ tí ń bọ̀ yí ọmọ pàtàkì ní á padà wá fún ẹ. Ìgbà tọ́lọ́run bá sọ̀rọ̀ kó fún lọ́mọ tó, kí ló fi tẹ̀lé?
وجيها
Kí ló fi tẹ̀lé àyà yẹn?
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
Ọlọ́run ní ọmọ yìí ọmọ báwọn ènìyàn sọ̀rọ̀ ń kékeré, Yóò tún bá wọn sọ̀rọ̀ lágbà ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Yóò sì wà nínú àwọn ènìyàn rẹ̀. Kí ni Mariam sọ?
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء.
Ó ní bọ̀ ní ṣe bí máa ọ̀nà abúlọmọ́ gbà wá. Èmi tọkùnrin ọ̀fọ́ ọba. Kí ní ìsàṣẹ́wó bọ́lọ́mọ́ sí wá wá àwọn mẹ̀lẹ́kà ń sọ fún kí bọ́lọ́ sí máa ṣe ń tó wùnú. Kí lọ́lọ́run wá fi tẹ̀lé wáyọ̀ alẹ́mùhún wáyọ̀ alẹ́mùhún.
ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل.
Ọlọ́run bá ní bákan náà, Ọlọ́run bọ́ ọkọ̀ Ìsá yọkọ̀ ń Tàwọ̀rọ̀ta. Ẹ ti máa wọn kan Tàwọ̀rọ̀ta àti Musa tó ṣáájú ẹ̀ yọkọ̀kọ́ mọ̀ ẹ̀ yọkọ̀ ń tíra, yóò fún lọ́gbọ́n, yọkọ̀ ń Tàwọ̀rọ̀ wal Injil, yóò sì kọ́ ní Ìnjílù tiẹ̀. Nígbà tó Ọlọ́run wá sọ yẹn tán, kí wá ló fi tẹ̀lé?
ورسولا إلى بني إسرائيل
Tí a ti rán ẹ máa gbọ́ kí lọ́kọ́kọ́ ṣáájú. Ọlọ́run bá sọ àwọn tí ọkọ̀ ó ní yóò àlémòhù, Ọlọ́run ọkọ̀. Ìgbà bá wá kan tán wá rọ̀ súnlá yóò wá dùn jíṣẹ́ tí ọlọ́mọ jíṣẹ́ fáwọn ọmọ Ísírẹ́lì kì í tọ́ ọlọ́mọ bá sọ àti fi mọ̀. Àní kọ́lé tó kún ọyá.
أني قد جئتكم بآية من ربكم.
Àwọn àmì tá bá ti dápọ̀ àmì àwọn tá mọ̀ pariwo. Àwọn Ọlọ́run fẹ́ máa sọ kí mo ti gbé àwọn àmì dé látọ̀dọ̀ Ọlọ́run o. Ọyá kí wá láwọn àmì náà?
أني أخلق لكم من الطين كهيئة الطير.
Bí a ṣe ní káwọn ọmọ yín kí wọ́n máa kòkó wá láti sùkú, bẹ́ẹ̀ ní sì mọ ẹyẹ, ní sì fẹ́ mi ṣe ẹyẹ ó sì mọ fò lọ yípẹ̀. Àmì ní àmì sáà. Ṣùgbọ́n kọ́lọ̀ tó máa sọ àwọn àyùn àtàwọn míì tó tún sọ, ọ̀dàpọ̀ Ìnjílà bí ọ̀dàpọ̀ níta fẹ́ lò ní ẹ. Tí lọ Ọlọ́run ọba ní ká lọ ọmọ dojú wọn làfi ní sọnù. Wọn làwọn èèyàn kan ní wọn fi ní fi bọ́ọ̀lì kó alẹ́ pàtó wọ́n sì sọ àrùn torí táwọn ọjẹ́. Walaqad atayna Musa al-kitaba.
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل.
Ọlọ́run bá náà fún ànẹ́bì Musa ní tírà, a fi àwọn ìránṣẹ́ kan tẹ̀lé. Nígbà tó sọ pé ń fún àwọn ìránṣẹ́ kan tẹ̀lé tán, ẹsẹ̀ wàá bọ́ síbi ọ̀rọ̀ Ìsá. Eléyìí ọmọ túmọ̀ sí pé àṣìṣà ànẹ́bì Ìsá nìkan ló wá lẹ́yìn ànẹ́bì Mùsá. Ẹ gbọ́ mi yé, wa qaffayna min ba'dihim.
وقفينا من بعده بالرسل.
Rúsùlì gan ló tó pé ó ní àwọn ìránṣẹ́ tó wá lẹ́yìn ẹ̀. Àwọn ìránṣẹ́ tó wá lẹ́yìn Mùsá kìí ṣe ọ̀kan. Kí lọ́lọ́run bá rán wọn fún? Ìran wọn nítorí pé kò fẹ́ fi àwọn ènìyàn lẹ̀ lásán. Ó fẹ́ kí àwọn ìmọ̀nà òdodo kó wá máa bá àwọn ènìyàn látọ̀dọ̀ wọn. Àwọn tí wọ́n máa ṣàlàyé ìmọ̀nà fún wọn kí wọ́n má bàa sọnù, kí wọ́n má bàa àdọ̀rún, kí wọ́n má bàa láwàáwí. Ọlọ́pọ̀ wọlé ayé tó bẹ̀rẹ̀ àtẹ́mí àti Ọlọ́run ní já sọnù. Ọlọ́run bò ní já sọnù. Gbogbo àwọn tó lè sọ àánú Ọlọ́run ní já bọ́ sọ́wọ́ wọn. Ọlọ́run ọlà wá lọ́wọ́ wọn yóò fi àṣìkò ń jẹ́ dáadáa. Sẹ́ẹ̀rí wá àtàyínà Ìsá bí iná máa rọ́yà wálé báyìí náà, ó yẹ ká mọ díẹ̀ nù báyìí náà tiẹ̀. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Nínú àwọn èrí máa jẹ́ mi ìṣó tọ́lọ̀ fún Ànábì Ìsá. Torí wípé àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tọ́lọ̀ fún Ànábì Ìsá ní ìsìn, ó ti di ohun èlò ànà láyé. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Ó ti di àwọn ohun èlò ànù nílé ayé táwọn èèyàn fi ń sàwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Táwọn èèyàn fi ń gbà sílámù lọ́wọ́ àwọn èèyàn tẹ́bí fi nǹkan mi pààrọ̀ ẹ̀. Àwọn àmì tọ́lọ̀ wá fún Ìsá yìí, ibi tó ma limitation Ọlọ́run ṣàlàyé ẹnu Al-Qur'an. Ó yẹ káwa náà wá sọ. Torí ìgbà táwọn olè àwọn àjọmọdé tí wọ́n bá fẹ́ fi sọ wá nù ká lè mọ̀ wípé rárá kò rí bẹ́ẹ̀. Ẹ dákun, tá a wá ti ń bọ̀ lọ́lẹ̀ ẹran létí ká gbé lóhùn Qur'an lọ́wọ́. Ẹ dákun, mo ń súnmọ́ kí n ti gbàgbé ẹran létí. Pẹ̀lú òkú Ọlọ́run ọba wà á táyé náà.
وآتينا عيسى ابن مريم البينات.
Ọlọ́run Ìsá ọmọ Máríyámà á fún ní àwọn èrí máa jẹ́ mi ìṣó, òótọ́ ni. Àwọn ẹ̀rí tọ́lọ̀ wọn bá fún ó sì sọ nǹkan rẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run sì lóun lòun fún, kìí ṣe Ìsá lónìí. Bí àwọn ẹ̀rí yẹn ṣe jẹ́ Bó ti lò ó pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run sọ àjọlá lọ. Áyàn náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ẹ́já jóbà lónìí. Ẹnu wọn tá a sọ Ọlọ́run jọ sàmà níbẹ̀ tó sọ àtàwàtà gbọ́. Hádà wa sallallahu ala Muhammad wa alihi wasallam. Tabalẹ̀ tó ní bèèrè. Náà. Wọ́n náà ní bèèrè ọ̀dà mo ti gbọ́. Ní èjì, ẹ̀ta, ẹ̀rin, ọ̀yà. Padà sínú ìbò lọ.
Nípa sọ̀rọ̀ tí wọ́n bí yẹn nínú sàárè. So mo wá fẹ́ béèrè wípé
Nípa kíni?
àwọn ìbéèrè tí wọ́n bí yẹn pé màá rọ́ọ̀bù.
Ìwá yìí nípa sọ́àlì. Táwọn èèyàn ẹlòmí ògbógbó ẹ̀tọ́ àmì lọ́wọ́ sọ́àlì. Ẹ máa sọ ti lárúbá wọnú Yorùbá yìí. Nípa kíni?
Nípa ìbéèrè
Sọ́àlì, ok. Nípa ìbéèrè, ọ̀hán.
nípa ìbéèrè tí wọ́n máa bèèrè nínú sàárè. So mo fẹ́ béèrè pé ṣé àwọn tí wọ́n ti kú síwájú kí Ànábì sallallahu alaihi wasallam kó tó dé, ṣé irú ìbéèrè yẹn náà wọ́n máa bi wọ́n?
Sọ́lá sọ.
Tó yẹ pé wọ́n bi wọ́n pé man nabiyyuk, so ṣé irú ìbéèrè yẹn náà wọ́n bi wọ́n àbí?
Eléyìí tó hàn ní wípé ìbéèrè yẹn náà wọ́n bí wọ́n torí ẹ̀sìn kan ṣoṣo lọ́lọ́wọ́ bá ní ọ̀nà ní Islam. Ẹni Ọlọ́run sì kọ́kọ́ dáná lọ́wọ́ kọjá nàbì. So kò sẹ́ni tí ó wáyé tí ó lánàbì tiẹ̀ tó bá ti tí ó jẹ èèyàn. Ìrùkọ́ ẹ̀gbọ́n mi yé, ẹni Ọlọ́run kọ́kọ́ dánú ẹ̀dá ẹ̀ nínú ẹ̀dá tó jẹ́ èèyàn mọ̀ ń sọ̀rọ̀. Ẹ̀dá èèyàn ẹni kọ́kọ́ dáná ànábì ló ṣe. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní Ádámù nabiyyun mukallam. Ànábì ní tọ́lọ́run bá sọ̀rọ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, kò sí ẹnìkan náà ọmọ Ádámù tí ó lóun ọ̀lànàbì tó. Ẹni tí Ádámù bá jà nábì fún, àwọn tó wá lẹ́yìn Ádámù ọjà nábì fún. Wọ́n bí wọn mọ̀ rọ́bù Ọlọ́run ẹ̀yọ̀ kan náà máa dí inú ka Ìsìláàmù kan náà máa ń nàbí yóò kàkálukú lọ́la nábì tiẹ̀ máa nà ká Ọlọ́run pa lọ́wọ́. Ẹnì kejì yóò jáde ẹ sọ̀rọ̀ sà.
Pé bàbá ní pé kí o fi gàgá síwájú.
Èmi ọ̀gbọ́.
Tí a fẹ́ kírun, pé ọ̀ranyàn ni kí o fi gàgá síwájú. Pé tó wáyé pé èèyàn bá ó bá wọn tí ìmáàmù ti sálámà tiẹ̀, pé báwo ni ó ṣe ṣe ti.
Ok. Ẹni tó bá bá ìrun tó fẹ́ sàrun, òun fẹ́ sàrun tiẹ̀ ni. Tó bá yẹ kó fẹ́ sàrun ni, tó yẹ kó kí lára ìrun ìmáàmù ẹ̀, tó ń bá kírun tó fẹ́ san kò ní ìdíkọ́ ẹ̀sẹ̀ wá sútúrà. Ṣùgbọ́n jọ́ míì tó bá ń kírun ibi tí ò ti sẹ́kọ̀ọ́, tí ò wá ní lè concentrate mọ́ lórí ìrun, ó lè wá sútúrà. Ṣùgbọ́n tí ò bá wá sútúrà, tí èèyàn bá gba wájú ẹnu rẹ̀ kò affect ìrun. Wallahu a'lam.
Láti kún lórí ìbéèrè tí ẹni ẹ béèrè.
Ok.
Ṣé nísìn wọ́n sọ pé Ànábì Ìsá sọ́lọ́run rán sí gbogbo àgbáyé ni àbí Bani Israẹla lọ́lọ́run rán sí?
Alayhi salatu wassalam.
Àti pé nígbà yẹn tó wáyé pé Bani Israẹla lọ́lọ́run rán sí, àwọn tó jẹ́ other country ńkọ́, ta lànábì wọn nígbà náà?
Náà. Ọlọ́run kẹyìn, ìbéèrè yẹn dáa púpọ̀. Ṣé rí gbogbo ọmọ Ádámà pátápátá? Láyé Ádámà àtàwọn ànábì tó wá lẹ́yìn kò sí tí ń jọmọ Ísírẹ́lì. Sọ́lọ́run ànábì sí wọn àbí ọ̀rọ̀ ànábì sí wọn? Rán sí wọn Núhù àtàwọn tó ṣáájú, àwọn kan tó ṣáájú Núhù. Lẹ́yìn Núhù títí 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 àwọn kan tó wá síwájú kó tó wá ẹsẹ̀ wá kan ànábì wa Ibrahim. Húdù mẹ́mẹ́, Ṣuaibu mẹ́mẹ́, Sọ́líhù mẹ́mẹ́, Ṣíìsì mẹ́mẹ́, Ṣuaibu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì wa Ibrahim náà ó tún jíṣẹ́ kò tí ì sọmọ Ísírẹ́lì nígbà náà. Nínú àwọn ọmọ tiẹ̀ náà, ọmọ méjèèjì tó bí ànábì lọ́lọ́run tó ṣe wọn. Lára àwọn méjèèjì wá ní gbogbo tí ń jẹ́ àrọ́mọdọ́mọ ilé ayé yìí ló ti jáde tó tó kù láyé. Nínú ọmọ Ádámà, nínú ọmọ Ibrahim ni bá a bá ṣe wulẹ̀ ká tú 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 ọ̀dọ̀ rẹ̀ ní ó padà sí. Mo rò pálá yèmí tí àwọn yẹn bọ́lọ̀ wọn bá ṣe rán wọn àwọn ànábì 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 jáde. Àwọn tí ń jẹ́ ọmọ Israel ó bẹ̀rẹ̀ látorí Yakubu. Yakubu ló bí ọmọ 12 tọmọ Israẹli fi ń jẹ́ ìdílé 12. Àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ tí wọ́n ń ṣe ẹ̀lẹ̀ ló padà di ọmọ Israel. Ṣùgbọ́n Ismail náà lọ́mọ, ẹ̀sìn tiẹ̀ náà ó náà sì kọ̀ntínú. Àwọn Israẹli náà bí wọ́n ṣe pín yẹn, ẹ̀sìn tí wọ́n náà kọ̀ntínú pẹ̀lú ànábì tó jẹ́ bàbá òkè fún wọn, tẹ́pẹ́ ẹ̀sìn rẹ̀ ó náà làwọn ọmọ rẹ̀ ń sìn lọ.
Bí Ọlọ́run ṣe padà wá rán Ìsá náà, Mùsá tó ṣáájú ọmọ Ísírẹ́lì náà lọ́nà sí. Yúṣàwò ṣáájú ọmọ Ísírẹ́lì lọ́nà sí. Hárúnà ṣáájú ọmọ Ísírẹ́lì lọ́nà sí. Àwọn yòókù tó kù náà wọ́n ń tẹ̀lé ànábì tí bàbá bàbá wọn so mọ́. Kò já Ọlọ́run fẹ́ nìyàn kan lẹ̀ ló ṣe jẹ́ ní. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì nìkan sọ wọn lọ́lọ́run rán yàn ànábì wa Ìsá sí. Á padà sọ̀rọ̀ ń pẹ́. Àwọn tí èsè mùsùlùmí kan tí wọ́n ń sàwọn èèyàn nù, wọ́n ní àgùntàn Ísírẹ́lì tó sọnù. Òun lọ́lọ́run rántí. Ọlọ́run sọ àjò lálẹ́, ẹ wá lọ́la ìgbìyànjú. Ọlọ́run kún àrọ́ ìbéèrè mi. Ọ náwó tẹ́lẹ̀ kọ fẹ́ béèrè lọ. Ọmọ ìkẹrẹ òní.
Tí èèyàn bá ní àníyàn pé èèyàn fẹ́ ṣiṣẹ́ burúkú mọ́, iṣẹ́ burúkú, tí ẹni kò bá tí wá tí gbọ́ èèyàn kò sì lè bá ẹni yẹn wá kú sẹ́yìn.
Tó bá yẹ kó túbá títí túbá rẹ̀ bá dénú tí ó lóun ní ṣe mọ́ tó dénú tó bá kú Ọlọ́run foríjì. Inshallah. Náà. Alba béèrè ìgbó ọ̀rọ̀ lọ́wọ́ béèrè béèrè. Sallallahu alaihi wasallam.